Ẹ̀yin èèyàn lé, Dr. Elizabeth àti Tóbi àti olórí Tèmítọ́pẹ́, wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ o láti bá Ashley jà nítorí pé ó pe Queen Naomi ní fake pastor. Ẹ jẹ́ ká jọ gbọ́ gist tèní. Tó bá jẹ́ èní lẹ́ ń darapọ̀ mọ́ channel mi, èmi ọmọ yín Máṣọ́lá, mo kí yín káàbọ̀ sí orí Máṣọ́lá Gist TV. Ṣé dáadáa ni mo bá yín? Àwọn aráalé ńkọ́? Ṣàlàáfíà ni gbogbo ilé wà? Ẹ̀yin èèyàn mi, bí a ṣe ń gbọ́ ọ̀rọ̀ kábíyèsí, ẹ jẹ́ n kọ́kọ́ kí yín ná ká tó gbádùn gist yìí. Mo máa ń sọ̀rọ̀ nípa celebrity gist and royal gist. Orúkọ mi ni Máṣọ́lá. Mo dẹ̀ máa ń sọ Yorùbá lórí channel mi. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Òkè òkè lọ́lá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Ẹ̀yin tẹ́ bá ti subscribe, ẹ lọ subscribe o, so that tí n bá ti post any gist, ẹ máa rí. Ẹ̀yin ará ilé, bí a ṣe ń gbọ́ o, olórí Dr. Lizzie àti olórí Tèmítọ́pẹ́ àti Tóbi, ah, wọn ò mú ní kékeré rárá o. Wọ́n fa Ashley báyìí túrùtùrù ni. Ẹ jẹ́ ká jọ gbọ́ gist tèmi. Wọ́n ní pé Ashley pé Queen Naomi ní fake pastor nítorí pé Queen Naomi ṣì ń rí kábíyèsí, wípé bí ó ṣe sọ ọ́ wípé kò yẹ kí Queen Naomi máa rí kábíyèsí mọ́ nítorí pé Queen Naomi ti baptize kábíyèsí lórí social media. Ẹ̀yin ènìyàn lè ṣọ́rọ̀ nìyẹn. Ẹ rí pé kò sí ọ̀rọ̀ kankan nínú ọ̀rọ̀ Ashley yìí. So wọ́n ní ìgbà tí ó wọ́n ní WhatsApp page tó ti máa ń forum tó ti máa ń text ara wọn. Wọ́n ní orí ẹ̀ ló sọ text yẹn sí. Wọ́n ní Dr. Elizabeth wá send text yẹn sí kábíyèsí. Wọ́n ní àwọn olórí tó kù náà dẹ̀ rí i pé báwo ló ṣe máa send irú text báyẹn, pé kí ló ń forí ẹ̀ rò, ẹni yìí ìyálé àwọn ni, àwọn ní kábíyèsí kọ́kọ́ fẹ́ káwọn tó wá sí palace, wípé ṣé ó ń sùn àbí ó mọ tí ó ní nígbà tó máa send text yẹn ni. Wọ́n ní Tèmítọ́pẹ́ ló ń béèrè question yẹn lọ́wọ́ ẹ̀, wípé kí ló kọlù ná, kí ló ń fi orí ẹ̀ rò ná. Wọ́n ní ìgbà tí kábíyèsí rí text yẹn, wọ́n nínú bí kábíyèsí gan seriously. So wọ́n ní olórí Tèmítọ́pẹ́ ní a bá woman yìí ní palace ni. Ìgbà tí gbogbo wa ń yọ wá, woman yìí wà ní palace, kò fa wàhálà, jẹ́jẹ́ ló máa ń lọ, kò bá wa jà pẹ̀lú bó ṣe mọ̀ pé à ń fẹ́ ọkọ ẹ̀, kò wá attack any one of us, kò wá bá wa jà. Ipe ìgbà míì gan, Queen Naomi tún máa sọ́njà, wọ́n máa jẹ́ ipe. So kí wá ló dé nìsín tí wọ́n wá ń sọ pé ọkọ ẹni kábíyèsí òun ló gba ọkọ lọ́wọ́ ẹ̀? Ẹ̀yin èèyàn, ẹ máa gbà wá. Wọ́n ní olórí Tèmítọ́pẹ́ sọ̀rọ̀ pé èèyàn burúkú ni Ashley, wípé èèyàn burúkú ni Ashley, wípé Ashley lè túlé. Wọ́n ní Dr. Elizabeth náà wá dá sọ̀rọ̀ yẹn pé number one, kábíyèsí ló ní àwọn fẹ́ gbàyàwó àwọn padà, wọn ò dẹ̀ divorce ìyàwó wọn. Queen Naomi kàn ń bínú ni, wọn ò divorce Queen Naomi rí. Kábíyèsí ti sọ fún yín so many times pé àwọn ò divorce ìyàwó àwọn. So right wo ló ní tó máa ní pé fake pastor ní Queen Naomi torí pé ó ń tẹ̀lé kábíyèsí? Wípé ọ̀rọ̀ tó sọ yẹn ó ju ẹnu ẹ̀ lọ. Wọ́n ní Tóbi náà ní pé nǹkan tó ṣe ò dáa. Wọ́n ní sọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta bí wọ́n ṣe ti ẹnu bọ̀rọ̀ yẹn nìyẹn, wípé no, enough is enough, èyí ti fẹ́ máa pọ̀ jù, wípé kí ló dé tó máa sọrú ọ̀rọ̀ báyẹn. Ẹ̀yin èèyàn lé, kì í ṣe nǹkan kékeré o. Even gan ńgbà tí kábíyèsí gbọ́rọ̀ yẹn, kábíyèsí ní kí Ashley ó lọ bẹ Queen Naomi. Queen Naomi dẹ̀ ní kò need láti wá bẹ àwọn, kó jókòó síbi tó wà, pé tó bá dé ọ̀dọ̀ àwọn, nǹkan tó máa rí kò ní like ẹ̀. So ẹ̀yin èèyàn lé, ọ̀rọ̀ Ashley yìí ó ń lágbára o pẹ̀lú ọ̀rọ̀ Mariam àti olórí Ronke. Ọ̀rọ̀ wọn ń lágbára o, ó yẹ kí kábíyèsí fi ọwọ́ líle mú wọn o. Wọ́n ní nǹkan tí òun fi sọ bẹ́ẹ̀, Ashley ló ń sọ̀rọ̀ o, wípé nǹkan tóun fi sọ bẹ́ẹ̀ ni pé ìbànújẹ́ ló jẹ́ fóun kí kábíyèsí má rí ti tòun rò, wípé ara ní òun pẹ̀lú gbogbo bí kábíyèsí ṣe ń ṣe sóun, pé kábíyèsí ò wojú mọ́, kábíyèsí ò ráyè tó.
Kábíyèsí dẹ̀ ń sọ fún yín pé ìwọ gọ́gọ́ fúnra ẹ o ní problem, wípé tó bá ní problem ni, ṣé Queen Naomi kọ́ ló yẹ kó máa complain nípa gbogbo yín? Wípé Queen Naomi ò fi ọjọ́ kan báyìí complain rí, wípé the only thing tí Queen Naomi máa ń sọ nípa àwọn understand, àwọn understand, wípé ẹ̀yin lẹ máa máa jà, especially ìwọ Ashley àti Mariam yìí, ṣe lẹ máa máa ṣe bí ìgbà tó yẹ pé nǹkan kan ó ń já yín jẹ lábẹ́, wípé ẹ̀yin lẹ máa máa jà, wípé kí ló dé, wọ́n ń fẹ́yàwó láwọn fẹ́ yín ni. Wọ́n ní Ashley adélé ní kí kábíyèsí má bínú, kí Queen Naomi má bínú. Wọ́n ní tó bá tún dọ̀la, ọ̀tọ̀ ní nǹkan tó tún máa gbé yọ. Wọ́n ní text burúkú iná ló máa ń text. Wọ́n lọ́tọ̀ ní nǹkan tó tún máa gbé yọ tó bá dọ̀la, ló máa máa da orí gbogbo wọn pọ̀ nínú palace. Kí ló dé? Kí ló dé? Tẹ́ ẹ̀ bá níṣẹ́ ṣe, ẹ̀ dẹ̀ lọ wá nǹkan kan ṣe, kẹ́ ẹ máa bó tiẹ̀ jẹ́ kẹ́ ẹ máa sùn, because wàhálà yìí ti fẹ́ máa pọ̀ jù. Why? Wọ́n ní olórí Tèmítọ́pẹ́ àti Dr. Elizabeth àti Tóbi, wọ́n ní tí ìkọ̀kan nínú wọn, ìyẹn àwọn èèyàn burúkú palace wọn yìí, tí wọ́n bá fi kábíyèsí lọ́rùn kalẹ̀ kọjọ nítorí Ọlọ́run, tó bá ti mọ̀ pé àwọn ò ní kábíyèsí fẹ́ mọ́, kán kẹ́rù wọn kán jáde ní palace o, wípé because àwọn ò fẹ́ nǹkan tó yẹ pé ó máa máa affect kábíyèsí, wípé anytime tí wọn bá ti fi ọkàn kábíyèsí balẹ̀ báyìí lórí ọ̀rọ̀ Queen Naomi náà dẹ̀ ni, wípé inú kábíyèsí ò kì í dùn, wípé ó dẹ̀ máa ń affect àwọn ni, wípé so kọjọ nítorí Ọlọ́run, especially Ashley àti Mariam àtolórí Rónkẹ́, kán wábi tán máa lọ o, kán fi kábíyèsí sílẹ̀ o, wípé torí wàhálà yìí ó ti fẹ́ máa tojú sáwọn lórí ọ̀rọ̀ wọn o. Wọ́n ní nǹkan tí olórí Rónkẹ́ àti Dr. Elizabeth àti Tóbi tán sọ nìyẹn. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ sí àǹtí wa ẹ́ wípé nǹkan tó ń ṣe ò dáa, wípé because wípé bí ìgbà tó yẹ pé ó máa ń wá àtàmọ́ àtàmọ̀ mọ́ ọ̀rọ̀ ni, wípé kí ni problem ẹ̀ gan-an, wípé kábíyèsí ti fẹ́ Queen Naomi kó tó di pé ó wá sínú palace, wípé so kó jókòó sáàyè ẹ̀, kó dẹ̀ stay nílé ẹ̀, kó fi Queen Naomi lọ́rùn sílẹ̀. Ẹ̀yin èèyàn lé, gist tá a gbọ́ ní ìta ní ká mú wá fún yín. Ẹ̀yin náà ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú palace kábíyèsí, ṣùgbọ́n èmi fi ń dá yín lójú pé kábíyèsí.
Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o, bí àwọn olórí ṣe ń dárà nínú palace o. Tóbi, Elizabeth àti Tèmítọ́pẹ́, wọ́n ní kí Ashley àti Rónkẹ́ àti ìyá wa hem kàn fi kábíyèsí lọ́rùn sílẹ̀ àti Queen Naomi ò kàn jẹ́
Like and subscribe. God bless you all.
Kò jẹ́ bó ṣe jẹ́. Ṣókí lọ́bẹ̀ oge. Ẹ share fídíò yìí o, ẹ like o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, òkè òkè lọ́lá yín á máa lọ o, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Have a wonderful day. God bless you.